Eléyìí ló ń wáyé lára àwọn ìmọrírì àti ìyìn tí wọ́n fún Alhaji Ọlálékan Àjíá bí ó ṣe ń ṣàjọyọ̀ ayẹyẹ ọjọ́ìbí 70 ọdún lókè eèpẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ ọ̀hún débi àwọn ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ àti àwọn mọ̀lẹ́bí. Kódà àwọn ọmọ ẹgbẹ́ NTA Abẹ́òkúta Pioneer Forum náà ò gbẹ́yìn níbẹ̀. Àwọn olólùfẹ́ rere àti ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ àtijọ́ ti Ìjẹ̀bú-Òde Muslim College náà wà níbẹ̀ pẹ̀lú. Nínú wáàsí tí Alhaji Salis Taofeek ṣe ní ti ayẹyẹ ọjọ́ìbí yìí ló ti pe àkọlé wáàsí rẹ̀ ní ìṣàkóso ìdájọ́ òdodo ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìwòye ẹ̀sìn Mùsùlùmí fi hàn pé kò sí orílẹ̀-èdè kankan tí á ní ìdàgbàsókè níbi tí ìyípadà àbí awúrúju ìdájọ́ òdodo bá gbé wà níbẹ̀. Olùdánilẹ́kọ̀ọ́ yìí wá fọn rere jáde wípé ẹ̀sìn Mùsùlùmí kọ ìrẹ́jẹ àbí awúrúju tí ó sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ìfòfinde ìdàgbàsókè orílẹ̀-èdè náà. Nígbà tí ẹni tí ń ṣayẹyẹ ọjọ́ìbí àti ìyàwó rẹ̀ ń fẹ̀mí ìmoore wọn han àwọn àlejò tí ó wà níbẹ̀, wọ́n ní ipa lórí ìgbésí ayé èèyàn ní ọ̀nà tó dára jù láti ṣe àjọyọ̀ ọjọ́ìbí. Lára àwọn ohun tó tún ṣẹlẹ̀ níbi àjọyọ̀ ọjọ́ náà ni gígé àkàrà òyìnbó àti fúnfún ọlọ́jọ́ìbí ní onírúurú ẹ̀bùn. Alhaji Ọlálékan Àjíá ní alága ìgbìmọ̀ àti ààrẹ àkọ́kọ́ fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta Pioneer Forum, léyìí tí ipa rere tí wọ́n fi lélẹ̀ ò ní parun láéláé. Ní nǹkan bíi ìgbẹ̀yìn oṣù kejì nínú ọdún yìí ní ọlọ́jọ́ìbí Alhaji Ọlálékan Àjíá ni wọ́n kọ́wọ̀ọ́rìn pẹ̀lú àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ti ọdún 1967 sí 1973 láti lọ́ọ́ pèsè onírúurú ẹ̀bùn ìgbàlódé bíi coding, robotic àti drone sí ilé-ìwé tí wọ́n ti jáde girama, ìyẹn Ìjẹ̀bú-Òde Muslim College, gẹ́gẹ́ bí ara ohun tí wọ́n yà sọ́tọ̀ láti sàmì ayẹyẹ 70 ọdún.